Ọpẹ́ ni fún Ọlọ́run olórí ọ̀fẹ́, ẹni tí ó wùnú àánú rẹ̀ ládá èmi àti ìwọ sí nínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ yìí àti ẹ̀yin tẹ́ ń gbóhùn wa. Lórúkọ Jésù Kristi, agbára rẹ̀ yóò máa bí sí fún wa o.
Àmín.
Bẹ́ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ olúkúlùkù ènìyàn tí ẹ̀ ń bá wa lo ìgbà àti àkókò yín láti jẹ adùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Mo sọ wípé lórúkọ Jésù, ayé yín ò ní dúró sójú kan.
Àmín.
A ò lè ṣe aláì dúpẹ́ lórí àwọn ènìyàn wa gbogbo tá a jọ ń ṣe yìí papọ̀. Lórúkọ Jésù, a ó máa tẹ̀síwájú.
Àmín.
Láti dáwọ́sìsì Ọ̀ṣun màní, ohun tó ṣe kókó tó sì lágbára ni pé kí a má rẹ̀wẹ̀sì, ká má kọ̀ bẹ́ẹ̀lì láti máa gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí. Ohun tó dáa ni pé ká ṣe alábàápín, ká sì sọ fún àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀, ẹbí wa. Ó ṣeé ṣe ká máa lò ó láàárọ̀ ká tó jáde nínú ilé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú tí olúkúlùkù ẹbí tí a ó fetí sí, tí a ó sì gbọ́. Mo sì gbàdúrà pé a ṣe ń ṣe ẹbí rẹ, ẹbí mi, a ó máa rí ayọ̀ Ọlọ́run.
Àmín.
Òní tí ṣe ọjọ́ Ẹtì, gbogbo tó dúró bí ẹtì nínú ayé rẹ, Ọlọ́run yóò bọ́ yanjú rẹ̀.
Àmín.
Orí ọ̀rọ̀ tí a ó máa gbéyẹ̀wò sọ pé ìrírí yàrá òkè náà, ìrírí yàrá òkè náà. Ibi kíkà wa ní ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 1 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa ẹlẹ́dàá wa, ó dá wa fún ohun kan pàtó ni. A bẹ̀ ọ́, agbára àti oore ọ̀fẹ́ láti ní ìrírí ìmọ̀ rẹ, láti ní ìrírí agbára rẹ lórí inú ayé wa, Ọlọ́run fi fún wa.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
Jẹ́ ká rí àánú gbà.
Àmín.
Nítorí ìtòye Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìṣe àwọn Àpọ́stélì orí 1 láti ẹsẹ̀ 12. Nígbà náà ni wọ́n padà ti orí òkè tí à ń pè ní Ólífì lọ sí Jerúsálẹ́mù, tí ó súnmọ́ Jerúsálẹ́mù ní ìwọ̀n ìrìn ọjọ́ ìsinmi kan. Nígbà tí wọ́n sì wọlé, wọ́n lọ sí yàrá òkè níbi tí Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Áńdérù àti Fílípì àti Tómásì àti Bartolómiù àti Mátíù, Jákọ́bù ọmọ Alfeu àti Símónì Sélótè àti Júdà arákùnrin Jákọ́bù gbé wà. Gbogbo àwọn wọ̀nyí fi ọ̀kan dúró sí àdúrà àti sí ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lónìí à ń wo ìrírí yàrá òkè náà. Ìrírí yàrá òkè tá à ń wò yìí, ó jẹ́ ìtẹ̀síwájú ohun tí a sọ nípa pé Jésù sọ pé ẹ̀yin ò gba agbára. Ará nínú Ọlọ́run, ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí lówùúrọ̀ yìí, ìrírí yàrá òkè ó jẹ́ ìrírí tó yẹ kí olúkúlùkù onígbàgbọ́, pàápàá àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, kí wọ́n ní nínú ayé wọn. Ìrírí yìí kì í ṣe nǹkan tí a kàn fetí gbọ́ tí ò yẹ ká ní ìrírí rẹ̀. Lẹ́yìn táwọn ọmọ tí Jésù Kristi tó ti lọ sí òkè ọ̀run, ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ lọ dúró de ìlérí Baba. Èyí ń fi lé èmi àti ẹ̀yin pé a gbúdọ̀ dúró. Ọ̀rẹ́ mi, Jésù lóun ní ìlérí fún wa.
Bẹ́ẹ̀ni.
Bàbá lóun ní ìlérí fún wa.
Bẹ́ẹ̀ni.
Bó là á ṣe é gbà?
Bá a ṣe gbà náà ni pé àìkánjú.
Ntẹ́ ń sọ ni pé àìkánjú tu olú ọ̀rán nìyẹn o.
Àìkánjú.
Igba rẹ̀ òkun.
Òkun kòkò. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ní ẹ lọ dúró. Wọ́n sì lọ dúró. Lákòókò tó ṣèlérí yẹn, ìlérí tó ṣe fún wọn, ìrírí rẹ̀ farahàn. Àdúró ni tá a bá fẹ́ gba ìlérí Ọlọ́run.
Ìyẹn ni pé bí ènìyàn bá fẹ́ ní ìrírí yàrá òkè tó fẹ́ gba ìrírí Ọlọ́run, àkókò kan wà nínú ìrìnàjò wa téèyàn ní láti dúró.
Tí ènìyàn láti farabalẹ̀ dúró de ìmúṣẹ ìlérí ìrírí yẹn. Lọ́jọ́ tí ọjọ́ ìrírí yàrá orí òkè yìí, ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà kì í ṣe ẹyọkan. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀.
Ó sọ̀kalẹ̀.
Agbára tẹ̀lé.
Agbára tẹ̀lé.
Ohùn tẹ̀lé.
Ohùn tẹ̀lé. Ẹ̀rí tún tẹ̀lé
Ẹ̀rí tún jáde lẹ́yìn rẹ̀. Ó fẹ́ gbẹ̀rí.
Má kánjú.
Ká dúró.
Àwọn tó kánjú níjọ́sí, wọn ò rí ìlérí gbà.
Ṣùgbọ́n Ábúráhámù dúró.
Ábúráhámù dúró, ó rí ìlérí gbà. Àwọn ọmọ ẹ̀yìn náà rèé, wọ́n dúró ní Jerusalem, wọ́n sì rí ìrírí ìlérí yẹn gbà.
Ìdí nìyẹn tí Ọlọ́run sọ fún Mósè pé kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ dúró jẹ́
kí ẹ sì rí ògo Ọlọ́run.
Ògo Ọlọ́run.
Nínú wòlíì Hábákúkù náà tó sọ, ó ní ìlérí náà ó lè falẹ̀.
Ó lè falẹ̀ ní lójú tiwa.
ṣùgbọ́n Lójú ti ènìyàn.
Ṣùgbọ́n yóò wá sí.
Ó ní ẹ fi sùúrù dúró dè é. Bí ó tilẹ̀ pẹ́, ó ní yóò ṣe kí ni o?
Yóò wá sí ìmúṣẹ rẹ̀.
Ìrírí yàrá òkè, ìrírí tí gbogbo ènìyàn, gbogbo Kìrìsìtẹ́nì yẹ kó rí ni. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run yẹ kó ní. Ìgbà tí Pétérù tó ní ìrírí yẹn, ńlágbára dé, ńlẹ̀gboyà dé, ńlọrọ̀ òtítọ́ gan lè jáde lẹ́nu ẹ̀. Ìrírí yàrá òkè ní jẹ́ èèyàn ó ní agbára láti sòótọ́.
Èyí ni pé agbo Kìrìsìtẹ́nì, agbo ọmọ Ọlọ́run, a gbúdọ̀ dúró láti ní ìrírí yàrá òkè.
Bẹ́ẹ̀ni.
Tá fẹ́ ní ìrírí yàrá òkè, a gbúdọ̀ yẹra fún àwọn tí ń mú ìdíwọ́ wá bá ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ṣe kí ni?
Tí ba àjàrà jẹ́.
A gbọ́dọ̀ ṣe kí ni?
A gbọ́dọ̀ sá.
Gbogbo ohun tí ò ní jẹ́ káwọn ọmọ ẹ̀yìn kí wọ́n rí ìlérí bàbá gbà, wọ́n ṣe kí ni?
Wọ́n lọ, wọ́n kúrò.
Wọ́n wá lọ dúró síbi tí ò ti ní sí ìdíwọ́.
Bẹ́ẹ̀ni.
Èyí ni pé àlùfáà ni ọ́ ni, ọmọ ìjọ náà ni, o gbúdọ̀ lọ síbi tí ìlérí bàbá tí ó ti wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ká pa gbogbo ohun ìdíwọ́ tì sí apá kan, ká sì dúró de ìlérí bàbá. Ó ní olóòótọ́ ni ẹni tó ṣe ìlérí náà múṣẹ.
tí yóò sì
Ará, ojú wo ló fi wo ìlérí Ọlọ́run nínú ayé rẹ lọ́dún yìí? Ìlérí wo la ti sọ fún ọ nípasẹ̀ Kristi? Ìlérí wo la ti sọ fún ọ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé mímọ́? Bí èmi àti ẹ bá lè dúró, kí la ó ṣe? A ó di ìrírí ìmúṣẹ rẹ̀. Bí èèyàn ò bá dúró, èèyàn kì í lẹ́rìí.
Bẹ́ẹ̀ni.
Ká tó sọ̀yàn ní pèèyàn ní ṣẹ́gun, ó ti ja ogun ni. Ará, Bíbélì pé àwọn tó bá dúró de Olúwa, kí la ó ṣe?
A ó tún agbára wọn ṣe.
Wọ́n ó sáré.
Kì yóò rẹ̀ wọ́n.
Wọ́n ó rìn.
Àárẹ̀ kì yóò mú Bí yóò gòkè bí idì.
Wọ́n ó fò. Bàbá, màmá, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ á dúró de ìlérí bàbá ká lè ní ìrírí. Ẹni tí ò bá ní ìrírí yàrá òkè, gbàdúrà lónìí, múra tán lónìí láti ní ìrírí yàrá òkè. Àwọn wòlíì, àwọn ènìyàn tẹ́ ẹ̀ wò ní Bíbélì yìí, wọ́n fẹ́ wọn sílẹ̀ láti ní ìrírí yàrá òkè ni. Èlíjà ni, ó gbàwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mósè ni, ó gbàwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn wòlíì Ọlọ́run wọ́n ní èmi àti ẹ tá a bá fẹ́ ní ẹ̀rí ní ìrántí àwa yìí, ẹ jẹ́ ká dúró de Ọlọ́run ká sì béèrè fún ìrírí yàrá òkè. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ẹlẹ́dàá wa, a bẹ̀ ọ́ láàárọ̀ yìí, pàápàá gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ tí à ń ṣàfẹ́rí rẹ, orí ọ̀fẹ́ láti dúró dè ọ́, láti sinmi lé ọ léyìíkéyìí ìpèníjà wájú wa, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
Ràn wá lọ́wọ́.
Àmín.
Níbi tó ti rẹ̀ wá, kún wa fún agbára.
Àmín.
Fún wa ní okun.
Àmín.
Kí a lè jẹ́ ohun tó fẹ́ ká jẹ́.
Àmín.
Àti kí ẹ̀rí wa kó lè dájú nù rẹ.
Àmín.
Èyí ni a bẹ̀bẹ̀ fún nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.